Olúkẹ́mi Olúfúntọ́ Adégòkè Badenoch, ṣé ẹ ti gbórúkọ yẹn? Obìnrin olóṣèlú ní ìlú Britain ni o. Òun ló jẹ́ olórí alátakò tó jẹ́, òun ló jẹ́ party leader fún Conservative Party. Àrà ọ̀tọ̀ ni pé òun ló máa jẹ́ èèyàn dúdú àkọ́kọ́ tó máa di ipò yẹn mú, ipò olórí olóṣèlú alátakò àti olórí party Conservative ní ìlú Britain. Ẹ wá gbọ́ ohun tó wí o. Ṣé ẹ ti kọ́kọ́ gbọ́ orúkọ ẹ̀? Ẹ bá mú yẹn sọ́wọ́ òsì o. Olúkẹ́mi Olúfúntọ́ Adégòkè Badenoch. Ṣé ẹ rí pé ọmọ Yorùbá pọ́nbélé ni tí ó kù síbì kan? Olúkẹ́mi Olúfúntọ́ Adégòkè, Olúkẹ́mi Olúfúntọ́ ọmọ Adégòkè, aya Badenoch. Dúdú ni o. Badenoch tó wà lára orúkọ ẹ̀ yẹn, orúkọ ọkọ tó fẹ́ nílùú òyìnbó. Ẹ jọ, kí ló wá ń sọ báyìí nísìnyí o? Ó ní Britain ilé wa ló jẹ́, kì í ṣòtẹ́ẹ̀lì. A fẹ́ reduce àwọn arìnrìn àjò tó ń wọ̀lú wa yìí wá. Ó ní òun máa ṣe àwọn nǹkan tí mo fẹ́ kà sílẹ̀ yìí o. Ó lóun máa ṣe nǹkan yàtọ̀ ní ààyè tòun. Láti last year, 2024 náà ti yàn sípò yẹn. Òun dẹ̀ níyàn dúdú àkọ́kọ́ tí ó máa di ipò yẹn mú. Ó ní tó bá fẹ́ stay ní Britain, tó bá fẹ́ dúró, tó fẹ́ gbé níbẹ̀ láì tó fẹ́ dúró permanently, tó fẹ́ apply fún indefinite leave to remain, ó ní o gbọ́dọ̀ àkókò tó gbọ́dọ̀ gbé níbẹ̀ kó tó di pọ́n máa fún ẹ ní ìwé ìgbélú tó máa dúró, tó máa jẹ́ adúró gidi ẹ̀, tó máa dúró pátápátá. Ó ní pé òun fẹ́ gbé láti ọdún 5 lọ sí ọdún 10, pé àwọn máa yí, àwọn gbé sókè. Ọdún 5 ló máa lò ló yẹ kéèyàn lò tẹ́lẹ̀, ó ti yí sọ́dún 10 báyìí sìn. Ó ní number two, ó ní òun láti jẹ́ ẹni tí ó ń gba owó oṣù tó pọ̀ gan-an tó bá jẹ́ ẹni tí ó fẹ́ gbé, tó fẹ́ mú ẹbí ẹ̀ wá sí Britain pẹ̀lú ẹ̀, kan máa gbé pẹ̀lú ẹ̀. Ó ní ó gbọ́dọ̀ ní criminal record o, tí ó gbọ́dọ̀ ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn kankan. Ó ní number three, ó ní àwọn ti ban anybody tó bá jẹ́ pé ó ti jẹ àǹfààní ìjọba rí, bóyá ó ti gba benefit social ni àbí housing. Ó ní ẹlẹ́kẹrin ni pé àwọn fẹ́ increase time, àkókò tó máa gbàyàn láti apply fún British passport. Normally oṣù 12 ni. Ó ní ó ti di ọdún 5 báyìí nísìn. Òun ló fi jẹ́ pé dípò kí èèyàn kó lo ọdún 5 láti dọmọ nílùú, pé òun ti gbogbo kíní ẹ̀ tá bá rò pọ̀ nsìn, ó ti ń lọ sí ọdún 15. Ṣe ti rí? Ọmọ Yorùbá lẹni tó sọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n ó láǹfààní láti pé wọ́n bí sí ìlú United Kingdom. Ẹni tá a pè kó wá jẹun tó ń múni lọ́wọ́ dání, ó ti wá dé ipò tó ga jù nínú òṣèlú. Ó dẹ̀ wá ń sọ wípé ẹgbẹ́ tóun jẹ́ olórí ẹ̀ yìí o, ó ń sọ nǹkan tó máa dùn létí àwọn yẹn, àti pé ìgbésẹ̀ tó dẹ̀ máa gbé, ó dẹ̀ ti ń gbé ọwọ́ yẹn, ó ti mú gbogbo nǹkan yẹn lé koko. Kẹ́mi Badenoch, Kẹ́mi aláṣejù, ẹni tó pè kó wá jẹun tó múni lọ́wọ́ dání, àbí wàhálà ṣe fẹ́ ṣàlàyé irú yẹn? Ọmọ ojú ọ̀rọ̀ lárí tó sọmọ ẹ̀ lọ́lá níyanu. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ kọ́ náà máa ń pè ní gbàràn mi dẹlẹ́rù ṣe kárí mi? Èèyàn dúdú ni o, kò bóra o, òyìnbó ó kàn fẹ́ òyìnbó ni o, but gbogbo orúkọ tí wọ́n sọ láyé yìí, kò sórúkọ òyìnbó ńbẹ̀, orúkọ Yorùbá. Ẹ ṣáà gbọ́ bí mo ṣe karúkọ yẹn sílẹ̀. Ṣe kárí mi ni o, ó ń ṣe jo ní nǹkan lọ. Ọba òjọbẹ̀rí tó ń jápo sáyà, ẹjọ́ ẹ̀ náà kọ́ ṣé bí ìlú tiwa tí ò dá ni. Ó wá bẹ́gi dínà gbogbo àwọn tó bá fẹ́ lọ sí Britain nísìn, àtàwọn tó ti wà ń bẹ̀, tó tiẹ̀ ti nírètí pé àwọn máa dọmọ nílùú, ọjọ́ ọ̀la á dá, àwọn á lè máa lọ, àwọn á lè máa bọ̀, àwọn á lè máa rọ́wọ́ tẹnu pẹ̀lú ìlú wa tó ń gbóná yìí. Ó tún wá jẹ́ ọmọ ìlú títí wa. Ṣé Yorùbá ọ̀tẹ̀ ti sọ́nà pé ẹni tó bá mọ ni ló ń ṣe ni? Ẹjọ́ táwa ni? Ṣé bí ẹjọ́ àwọn olórí wa tí wọ́n bá lu wa jẹ́ ni tán tà wá lọ́pọ̀? Ṣé ẹ rí, mo máa ń sọ àwọn kankan lórí ètò yìí, ó yẹ kẹ́ ẹ máa kíyèsí. Analyst ni mí. Mo sọ pé mi ò ṣe blogger, mi ò dẹ̀ ń ṣe content creator, independent commentator ni mí. Tẹ́ bá dẹ̀ notice, mo máa ń gbá research mi kí tó wá bá yín sọ̀rọ̀.
Mo ń bá yín sọ̀rọ̀. In fact, eléyìí máa jẹ́ kí n ṣe àwọn series kan lórí àwọn ọmọ àti bí a ṣe máa tọ́, kí ó ṣe yẹ kí ká máa tọ́ ọmọ wa. Tá bá ní kẹ́ ẹ tọ́ ọmọ yín, ìwé mímọ́ ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Tá bá ní kẹ́ ẹ tọ́ ọmọ yín, kẹ́ ẹ kọ́ wọn ní àṣà, kẹ́ ẹ kọ́ wọn ní èdè, kẹ́ ẹ fojú wọn mọ́lé, kẹ́ ẹ yé fi nǹkan tó bá jẹ́ tiwa ta àfàlà, kẹ́ ẹ yé yẹpẹrẹ ìlú wa, kẹ́ ẹ yé yẹpẹrẹ èdè wa, ká yé yẹpẹrẹ àṣà wa. Tó bá ní kí wọ́n lọ pé bó ti ń rí wa, bó ti ń rí náà rèé o. Ọmọ tá a bá kọ́ ló máa gbé ilé tá a bá kọ́ tà. Ọmọ Yorùbá gidi pọ́nbélé òun lọmọbìnrin tó ń gbẹ́gi dínà gbogbo arìnrìn àjò yìí o. Lóòótọ́, gbogbo àgbáyé lòfin yẹn máa mú, ṣùgbọ́n ẹ mọ̀ páwa Nàìjíríà náà là ń travel jù. Ẹ wá wo ibo nílùú wa ìbá wà, ibo làwọn ẹbí kan ìbá wà, ibo làwọn ọkọ àtìyàwó mi ìbá wà, ibo làwọn ọmọ mi ìbá wà, ibo làwọn ará mi ìbá wà, tí ò bá lólùrànlọ́wọ́ láti lókèrè pẹ̀lú bí ìlú wa ṣe rí yìí, tí ó ṣe pé àwọn ará àwọn tó wà ní the abroad. Wọ́n ti lọ́mọ tá a bá kọ́ ló máa gbélé tá a bá kọ́ tà. Ṣé léyìí ò ti wá gbélé tá a kọ́ tà báyìí nísìnyí? Kí la máa pe léyìí tí Kẹ́mi ṣe yìí? Wípé ó fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀, ó fi ọwọ́ òsì júwe ilé ìyá ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ la ṣe máa pè é? Àbí ṣebí ọmọ àlè ní Yorùbá ló ń fọwọ́ òsì júwe ilé òbí ẹ̀? Kẹ́dẹ̀ máa wo ohun tí Kẹ́mi ṣe yìí, kò ní kán torí ẹ̀ dìbò fún wọn, torí àwọn kan náà wà ní agbára, àwọn kan náà wà ní power nísìnyí o. Ẹgbẹ́ alátakò ni wọ́n, opposition leader ni wọ́n, opposition náà wà o. Tó bá fẹ́ ṣe ìdìbò tó tún máa kàn báyìí nísìnyí, bóyá nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n pè fún ìdìbò, bóyá ní ìdìbò pàjáwìrì ni àbí ìdìbò ńgbà tásìkò bá tó, ìyẹn ò ní kán torí ẹ̀ dìbò fún. Margaret Thatcher, party kan náà ló wà pẹ̀lú Margaret Thatcher àti Liz Truss, àti òun ló máa jóbìnrin kẹrin tó máa dipò yẹn mú, ṣùgbọ́n òun aláwọ̀ dúdú alákọ̀ọ́kọ́, ó tún wá ṣe kíni, ó tún jẹ́ ọmọ Yorùbá. Ṣáàbà máa kéré Yorùbá kó rire nígbà tí wọ́n yàn. Ó ní àwọn bó ṣe ń jábọ́, tó ń jábọ́, tó ń jábọ́, tó kàn ń sọ̀rọ̀ sáwọn èèyàn, tó ń tẹ́jú lẹ̀ mọ́lẹ̀, tó kàn ó búlu wa kú, ó sọ̀rọ̀ sí Nàìjíríà, ó yẹpẹrẹ wa, ó yẹ̀yẹ́ wa, kò tiẹ̀ ní ọ̀wọ̀ kankan forílẹ̀-èdè wa. In fact, bí ẹni pé ó fẹ́ tẹ Nàìjíríà mọ́lẹ̀ kóun lè gòkè ni. Bọ̀ ṣé yẹn wá dífá fún pé kán dìbò fún Margaret Thatcher? Ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Kí ló dà fún? Ó dàbí orin ẹ̀ tán sọ bí ewé ọ̀ràn ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran ló mú jẹ́ o, ló fi jẹ́ o, afẹ́fẹ́ yẹyẹ. Kí ló dà fún? Kí ló dà fún? Ah ah, òun ní àǹfààní láti lọ sí ìlú, láti gbé kan bí òun sílùú London. Àwọn òbí ẹ̀, bàbá ẹ̀ lecturer, bàbá ẹ̀, sorry, bàbá ẹ̀ doctor, ìyá ẹ̀ lecturer, ìyẹn lecturer l'Ékòó, ó tún lecture ní Amẹ́ríkà. Bóyá yẹn gan-an ṣe rójú ráyè tọ́ wọ́n bí sí ọ̀hún, wọ́n wá gbé wá sí Nàìjíríà láti tọ́. Gbà tó wá pa tó dàgbà díẹ̀ ló tún wá padà, bóyá ọdún bíi mélòó kan ló wà, bíi 16 àbí kankan, ló wá gbé padà sí ìlú UK. Òun ló wá ń wo àbí ọmọ ẹranko yìí o. Káàtì wá sọ pé kò tiẹ̀ gba Nàìjíríà kọjá rí, ṣáà tiẹ̀ gbọ́ yẹn. Òun ní àǹfààní láti padà sí ìlú UK, wọ́n kọ́ bí síbẹ̀, ó tún padà síbẹ̀ ní ọdún náà lọ́hùn. Ó gòkè tán, ó wá bá fa àtẹ̀gùn tó wà ní abẹ́ ẹsẹ̀ ará yòókù yọ, àbí kò ti yẹ àga máwọn èèyàn lẹ́sẹ̀ báyìí sìn. Àwọn tó tiẹ̀ ti wá ṣàtẹ̀gbọ́, àwọn tó tiẹ̀ ti jókòó lórí àga, àbí àwọn tó ti dúró sórí àga, àbí àwọn tó tiẹ̀ ti gbéra, títí kan àwọn tó wà níbẹ̀ nísìn ló fẹ́ sé lẹ́kùn mọ́ wọn, ló fẹ́ fa àga àwọn tó ti pọ́nkè. Bóyá ẹni tó yẹ kí ìwé ẹ̀kọ́ oṣù 3 nísìn, bóyá wọ́n tún máa fọdún 5 kún míì kún. Ẹlòmíì tó ti wà ní ìgbésẹ̀ tó yẹ kó lo oṣù mélòó kan, àìmọye ọdún tó máa fi kún. Ó ti wá bẹ́gi dínà àwọn kan pátápátá, torí púpọ̀ náà àwọn èèyàn wa ló jẹ́ pé bíi mi mọ̀kọ́ tó ń pè níbẹ̀ yẹn, bóyá welfare ni, bóyá kínní ni, social security ìlú wọn ní Amẹ́ríkà lèmi wà, bóyá security UK, mi mọ̀kọ́ tó ń pè níbẹ̀ yẹn, bóyá welfare ni, bóyá housing ni, gbogbo àwọn tó ṣà ń fún ní benefit, wọ́n máa ń pè ní benefit. Ah ah, UK tó yẹ pé ó ṣòro wọlé tẹ́lẹ̀, àwọn tó tiẹ̀ ti ń rọ́wọ́ mú, tó ti ń wò pé ìrètí wà, ìrètí wà. Àìmọye èèyàn tó ti sọnù sọ́hun, àìmọye èèyàn tí Ọlọ́run jẹ́ kán gbé sájò tán ti pẹ́pẹ́pẹ́, tó jẹ́ pé ìwé yẹn ni wọ́n retí pé àti èyí bá tiẹ̀ tó wọn lọ́wọ́, àjò lè dàbí ilé. Ẹlòmíì àárò lé ń sọ, ẹlòmíì bàbá kú, ìyá kú, wọn ò tiẹ̀ lè yọjú síbi ìsìnkú, owó náà fi ránṣẹ́. Àwọn ẹlòmíì tó yẹ pé àìmọye nǹkan tó gbéṣẹ́, ẹlòmíì ò tí ì rọmọ ẹ̀ sójú fún àìmọye ọdún. Àwọn ọmọ mi ò tí ì róbi wọn sójú, ọkọ mi ò tí ì rí ìyàwó ẹ̀ sójú, tí ò dẹ̀ wọ́n, torí tán bá ti gbéra kúrò pé wọ́n ń lọ láti ìlú Britain yẹn, pé wọ́n ń lọlé, tí ò dẹ̀ sí ìwé tán máa fi wọlé padà, tán bá ti jáde, ó ti tán nìyẹn. Òun lọ ẹlòmíì máa ṣe dúró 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 dúró. Wọ́n lè má níwèé o, ṣùgbọ́n nígbà tó bá ti ṣàṣe, wọ́n á ṣáà máa make sure, wọ́n á máa súnra kí wọ́n á máa para mọ́, wọ́n á máa tọ́jú owó. Tán bá ti já, tán bá ti dé, wọ́n lè padà mọ́. Ìyẹn lè máa ráwọn ẹlòmíì tán máa wálé, wọn láwọn ò ká sí, àwọn ti gbé bẹ́ẹ̀, kò jà wọ́n lójú. Ẹlòmíì ò níwèé, ẹlòmíì dẹ̀ ní tó jẹ́ pé kò ara ògbó tútù. Ẹ wá wo gbogbo ìyà, ẹ wá wo gbogbo ìṣẹ́ táwọn èèyàn ti jẹ láìmọye ọdún, tí wọ́n wò pé ah, kíní ẹ ti ń súnmọ́, ti ń súnmọ́ o.
Ṣé ẹ̀ṣẹ̀ ní láti gba benefit? Àwọn kan ní benefit yẹn tó tọ̀, torí àwọn ìlú yẹn náà easy láti gbé ló. Àwọn èèyàn wa náà, wọ́n tún sọ di business. Àwọn obìnrin yẹn náà tún lù láwọn bákan láti lè jẹ́ pé kán lè máa gba benefit ọmọ ilé tán fi ń ṣàlòdì sọ́kọ, àbí àwọn ọkùnrin míì. Àìmọye ẹ̀yọ́ tó pé kò níṣẹ́ tó ń ṣe nílùú yẹn, benefit yẹn náà ni ó ń gbà tó fi ń ṣe. So ó ti bẹ́ gidi náà gbogbo ẹ̀ báyìí nísìn ipe irú àwọn yẹn ò tiẹ̀ lè lẹ́tọ̀ọ́ pé bóyá wọ́n fẹ́ di ọmọ nílùú ní ọjọ́ iwájú. UK ti ṣòro gbé lọ́wọ́ tá a wà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ah ah, lòun bá tún ní pé kóun tún fi tòun kún, ló bá fọgá yangba tó bá tiẹ̀ jóyìnbó. Ṣe mọ̀ pé India lẹni tí ó kúrò ń bẹ̀, Sunak, ní ẹnujọ́ mẹ́ta yìí kó tó di pọ́n wá yàn òun sípò, àbá sọ pé ọmọ India ló ṣàkóbá fún wa. Ìyẹn ò tí ìyẹn kàn ṣe fẹ́rẹ́fẹ́rẹ́fẹ́ ni òun á ṣe pabambarì báyìí nísìn. Kò tí ì dépò yẹn tán o, kò tí ó ti wà nípò opposition, kò tí ì agbára ò tí ì tẹ́ lọ́wọ́ pé kó jẹ́ òun ni ó máa pàṣẹ gangan pé kán ti win election. Gbogbo nǹkan tó ń ṣe nígbà tó kọ́kọ́ tó gbé sáyè yẹn, ó dà pé kéèyàn máa ṣojú ayé, kó máa ṣe kárí mi. Ó ń ta ara ilé ẹ̀ lọ́pọ̀. Kò ní nǹkan kan tó lè fi sọ pé ire báyìí lòun lè ṣèlú yẹn, kó bá wọn sọ̀rọ̀ yẹn, kó fèsì wọn, kó sọ pé àǹfààní báyìí lòun mú wá, ju pé ó ń tara Nàìjíríà lọ́pọ̀. Ó sọ Nàìjíríà, kì í ṣe pé bóyá ó sọ fún gbogbo àgbáyé wa taba wa, ó sọ sí wa gan ni, ó sọ sáwọn orílẹ̀-èdè wa. Kò sí nǹkan tí ó ṣàìsàn tán. Ó tún sọ̀rọ̀ sí vice president, ó sọ̀rọ̀ sí gbogbo èèyàn. Ó kàn sọ bíi pé ta ni wá, pé kí la jẹ́. Agbára ò tí tẹ̀ lọ. Ó ṣojú ayé, ó ṣe kárí mi, bóyá kí wọ́n lè máa kó lè máa kán lè kí ọ̀rọ̀ ẹ̀ lè máa tà létí wọn. Ó tara lẹ́ lọ́pọ̀. Òun lẹ tí wá rí àṣé késekése la rí ngbà yẹn àti rí kàsàkàsà kàsàkàsà ti dé nsìn bàbá késekése, nítorí kí wọ́n lè bá fẹ́ tiẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú wọn, nítorí kí àwọn olùdìbò bá lè dìbò fún wọn nígbà tí ìdìbò bá yá. Olóṣè fi Nàìjíríà rúbọ nínú gbogbo ohun tó ń sọ jáde lẹ́nu. Ẹlẹ́tanú lọmọbìnrin yìí, ìka èèyàn sí ni. Ó jẹ́ pé kò lẹ́kọ̀ọ́ lé ṣe pé mo sọ̀rọ̀ nípa kéèyàn nẹ́kọ̀ọ́, pé ká kọ́ àwọn ọmọ wa. Akẹ́bàjẹ́ ló máa jẹ́ ẹ̀, torí àwọn iléèwé tó lọ, tẹ́ bá gbọ́ eléyìí tó sọ pé òun pé àwọn poor ní Nàìjíríà, Èkó ni ó gbé o. Ìyá ẹ màmá ẹ̀ ń ṣe lecturer ní United States. Ó ní pé òun ní tough upbringing. Family tó ń sọ yìí o, Sùúrùlérè ni wọ́n gbé o. Àwọn tó ń gbé Sùúrùlérè gba ẹ̀, middle class lẹ́ máa pè wọ́n o. Lagos International School Lagos ló lọ o, kì í ṣe school wẹ́wẹ́ bẹ́ẹ̀ yẹn o. Ẹni tó bá mọ international school á sọ fún yín. I think bóyá pé Nilag ní international school yẹn wà. Ẹ̀ now, ó ní family òun pé wọ́n dojú kọ pé wọ́n go through poverty due to inflation Nigeria. Ṣé a lè sọ pé àwọn parents ẹ̀ tán jẹ́ lecturer láyé ìgbà yẹn, àbí bàbá ẹ̀ tó jẹ́ doctor, wọ́n jẹ́ poor people? But gbogbo nǹkan tó ṣáà máa sọ tó máa fi gbayì láàrin àwọn people yẹn, ọmọ ọdún 16 ló wà tí ẹ pé in fact, ọ̀dọ̀ ọ̀rẹ́ màmá ẹ̀ ló lọ gbé o. Kẹwẹ́ tó ń ba yé àwọn tó fẹ́ ba yé àwọn ẹlòmíì jẹ́ sí ìlú UK yìí o. Òun gan kì í ṣe ọ̀dọ̀ màmá ẹ̀ ló padà lọ gbé. Nígbà tó padà ní age of 16 yẹn, ọ̀dọ̀ ọ̀rẹ́ màmá ẹ̀ ló gbé o, nítorí ó sọ pé ìṣẹ́ ti bá family òun múlẹ̀ ní Nàìjíríà. Bàbá ẹ̀ GP náà pé general practitioner, ìyẹn tí wọ́n dá iléeṣẹ́ ìtẹ̀wé sílẹ̀. Ṣé yẹn jọ poor man létí yín? Torí ó ní bóyá àwọn nǹkan ṣe máa yé àwa sí, ó ní bó ṣe máa yé àwọn òyìnbó tó ń sọ̀rọ̀ yẹn sí fún, ó ní bó ṣe máa yé wọn sí. Professor ni màmá ẹ̀ o. Ó ní brother, ó ní sister o, ó ní ẹ̀gbọ́n, ó ní ọkùnrin, mọ̀lẹ́bí ọkùnrin àti obìnrin. Cousin ni President Ọ̀ṣínbàjò, Vice President Ọ̀ṣínbàjò, gẹ́gẹ́ bí nǹkan tí The Times newspaper dẹ̀rí, kì í kò ń hèrà tí ò rọmọ nú. The Times newspaper, ó ní cousin Ọ̀ṣínbàjò ni. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn yẹn, I mean, social class wọn ó high. Kẹwàá wòrọ́ tó ń pa fún gbogbo èèyàn káàkiri o. Ẹlẹ́tanú lọmọbìnrin yìí. Mo dẹ̀ ti rí i pé lákìyèsí tèmi, kò lẹ́kọ̀ọ́ lé, àkẹ́bàjẹ́ ọmọ ni. Ṣe ti mọ irú àwọn ọmọ tó jẹ́ pé àwọn ọmọ alákọ̀wé tí wọ́n tán lẹ́kọ̀ọ́, wọn tọ́ wọn dáadáa? Mi ní gbogbo àwọn alákọ̀wé, mi ò insult ẹ̀yin alákọ̀wé o, but ẹ bá mọ àwọn alákọ̀wé àtijọ́ yẹn, ṣẹ̀ mọ̀ gbogbo nǹkan tí wọ́n lọ́run ló máa ń yàtọ̀. Irú wọn náà kì í sọ Yorùbá sọmọ ńlé. Irú wọn náà máa ní pé èdè wa, pé speaking vernacular, you speaking, don't speak that language. Àwọn ọmọ tí òbí ò rí wọn tọ́, ọmọ tẹnu ò ká wọn, tí wọ́n máa ń ní "Mummy, don't be silly, daddy, don't be naughty." Ọmọ tó yẹ kó ti bá wí ńgbà yẹn o, ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn o. Kò rẹ́ni bá wí kékeré.
Ẹ wá wá àkóbá tó ṣe fún gbogbo aráyé nísìnyí, pàápàá àwọn ọmọ Nàìjíríà, kì í ṣe ọmọ Yorùbá nìkan. Yorùbá ní kékeré la ti ń pe kan rókò, tó bá dàgbà tán, àbí pẹ̀ka àrókò ní bóyá pé kan dẹ̀ ni, tó bá dàgbà tán, apá ò ní ká. Ohun tí mò ń sọ kì í ṣe pé kí wọ́n ṣílẹ̀kùn àti wọlé ibodè United Kingdom sílẹ̀ gbáyàwó kí gbogbo èèyàn máa rọ́ wọlé. Kò sí ìlú tí kò ní ṣe ààbò ìlú ẹ̀ pé kí gbogbo àmì mélòó gan ní gbogbo United Kingdom. Nǹkan tí mò ń sọ kọ́ ni pé kán ṣílẹ̀kùn kí gbogbo èèyàn máa wọlé. Ṣọ́ọ̀tì ẹ̀ ṣílẹ̀kùn náà tẹ́lẹ̀ ní abẹ́ ẹ̀ mọ bó ṣe le tó ń sìn láti wọlé, ó tún wá jẹ́ kó lé ní ìlọ́po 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 ìlọ́po. After all, mélòó ni gbogbo ilẹ̀ wọn, their land mass, ilẹ̀ wọn lápapọ̀ kò tó Ọ̀yọ́ State. Àwọn ẹlòmíì máa ń sọ pé kò ju Èkó lọ lódidi bó ṣe mọ pé the land mass bí Lagos State ṣe wà, wọ́n sọ pé UK ò jù bẹ́ẹ̀ náà lọ. Kátẹ̀ wá gbà pé ó wá jù bẹ́ẹ̀ lọ, kò tó Ọ̀yọ́ State, pé tí wọ́n bá wo gbogbo ilẹ̀ tán ní nǹkan tá à ń pè ní Britain tá à ń lọ tá à ń lọ tá à ń lọ yìí, tó bá ju Èkó lọ, kò lè ju Ọ̀yọ́ lọ, kò tiẹ̀ tọ́yọ́ ni láti bú àtòrú ẹ̀ ẹ́ àá. Wọ́n kàn ti jẹ́ ìlú Britain yẹn bó ṣe kéré tó yẹn tí ò ju state kan lọ Nàìjíríà, wọ́n kàn ti jẹ́ ìlú tó ti lágbára sẹ́yìn nítorí pé, but nísìn lọ́wọ́lọ́wọ́, agbára yẹn ò dàbí tàtijọ́ mọ́. Kí ló dẹ̀ fún wọn lágbára? Àwọn náà kó gbogbo ibi tó pọ̀ jù ní àgbáyé lẹ́rú. Àwọn náà mẹ́sìn wá, àwọn náà lọ wá colonize wa. Àwọn òyìnbó amúnisìn, àwọn òyìnbó yẹn wọ́n kéré níbi tó ti wá, ṣùgbọ́n àwa náà fi gbéra. Wọ́n kó gbogbo àwọn ìlú yòókù lẹ́rú. Wọ́n ń lo àwọn èèyàn tó kó lẹ́rú yẹn láti máa gbé ìlú, láti máa ṣiṣẹ́ nílùú wọn, láti máa dáko, láti máa kọ́lé, láti gbogbo mèremère tẹ́ ẹ̀ rí láwọn ọbẹ̀ nísìn. Ẹ̀jẹ̀ àwọn èèyàn dúdú náà ni, ogún àwọn èèyàn dúdú náà ni, ipá àti wàhálà àti iṣẹ́ àṣetakuntakun àwọn ẹrú tán kó lọ sọ́hùn náà ni wọ́n ṣe títí wọ́n tún fi àwọn wọ́n tún fi wá wọ́n tún fi jagun. Gbogbo àlùmọ́nì ilẹ̀ wa pátápátá ni wọ́n kó tí ò sẹ́ni tó bí wọ́n gbà tán wà ní àkóso tí wọ́n fi ń develop àwọn ìlú yẹn. Kò sí kankan tó special ń pa wọn, wọn ní kankan. Gbogbo nǹkan tó fi jẹ́ ìlú ńlá lè ní ọ̀dọ̀ wa náà ni wọ́n ti kó. Wọ́n kó nǹkan àlùmọ́nì wa, wọ́n tún kó àwa náà. Nígbà tí wọ́n wá fìyà yẹn jẹ gbogbo wa débi tí wọ́n fẹ́ jẹ ó dé, tí wọ́n ba ayé wa jẹ́ mọ́ tilẹ̀, tí wọ́n tún wá gbé ìjọba fáwọn olórí wa, tí wọ́n jẹ́ kán rí ìjọba yẹn ṣe, tó yẹ pé ẹni tó bá fẹ́ ṣe báyìí, àwọn fúnra náà máa pa ọkọ̀ tó máa yáǹkì ẹ̀ tàbí tó máa yọ nípò. Ìṣe náà wá ṣe kíni? Ìṣe náà wá tilẹ̀kùn mọ́ wa. Wọ́n wá tilẹ̀kùn mọ́ wa. Àwa gan náà gbà táwa rọ̀nà àbáyọ, àwa tẹ́lẹ̀ wọ́n á kó wa lẹ́rú ni, wọ́n gbé ọkọ̀ wa láti máa kó wa. Fúnra wa làwọn wọ bàálù lọ́nsìn láti lọ sílùú wọn. Gbà tí ìlú wa, Ọlọ́run jẹ́ kí ìlú wa rojú, Ọlọ́run jẹ́ kọ́dẹ̀ wa da ẹ. Ohun àlùmọ́nì ilẹ̀ wa náà fi kọ́ àwọn orílẹ̀-èdè yẹn o, tó àwọn fi dá lágbára káàkiri àgbáyé ẹ, tó ìlú tí wọ́n wá di àpéwò tí gbogbo ayé ń sá lọ síbẹ̀. Ọrọ̀ ajé Nàìjíríà tó dorí kodò ní, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí làwọn èèyàn ti wá ń wá kiri? Àjò dàbí ilé. Amẹ́ríkà mo wà tí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Heater, central heater wà fúnlé. Tó wáyé pé mo kàn wà ní ọ́fíìsì, area ọ́fíìsì mi, ẹ rí heater mi bí báyìí. Ẹ kéèyàn máa mo gbéra mi kaná báyìí nísìnyí o, torí pé òtútù mú. Kí òtútù tó gbé mi lọ, kó hernia tó pààyàn, kí òtútù má lọ wọ̀nyàn lára, kó má lọ ṣèyàn léṣe. Àjò dàbí ilé, kò easy. Bójú òru náà ni nílùú tèmi tiẹ̀ wáyé ní Texas, Dallas, tó òru yẹn bá bẹ̀rẹ̀, àwọn èèyàn ló Maiduguri moru, Maiduguri moru, ẹ lọ bèrè ooru bíbá ìpápá Houston, ó wà lára ibi tó gbóná jù lágbàáyé tí summer bá dé. Dó apá ọ̀dọ̀ tiwa lórí bẹ́ẹ̀ o, ooru wa ń bíbà yìí extreme ni. Òtútù wa ò tiẹ̀ á dàbí táwọn bomi ṣáà tiẹ̀ gbọ́dọ̀ máa sọ̀rọ̀ òtútù níbi táwọn Canada ti ń sọ̀rọ̀, níbi táwọn state míì bí àwọn New York, bí àwọn New Jersey, bí àwọn Philadelphia, bí àwọn states tó wà ní north east coast ti America, bí àwọn tó ti súnmọ́ Canada lọ sókè. Irú àwọn ètò ìgbọ́dọ̀ máa sọ̀rọ̀ òtútù, ṣùgbọ́n òtútù yẹn náà easy. Mo kàn sọ ni pé tí ó bá jẹ́ bí ìlú Nàìjíríà wa ṣe rí àti mọ́wọ́ dẹnu tó nira ló mú káwọn èèyàn máa sá lọ sókè òkun. Ẹ́ ó wá ti wá di ọ̀rọ̀ ẹni tó mọni ló ń ṣe ní báyìí, àbí kí la fẹ́ pé léyìí tí Kẹ́mi ń ṣe báyìí? Ọlọ́run á bá wa túlù wa ṣe o, káwa náà pakítí mọ́lẹ̀, kí a sa ipá wa láti túlù wa ṣe, kí ìlú wa ṣe gbé. Tí ìlú wa bá da, bó bá tiẹ̀ da dédajì, àìmọye èèyàn tó máa padà wá sílé. Irú èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, káyé sá lọ lu onílùú, káyé sá lọ lé onílé, èmi ò rí jù báyìí lọ. Ṣùgbọ́n ohun tí Kẹ́mi Badenoch ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Ìyẹn ò ní kó dépò aláṣẹ prime minister tó ń wá náà, nítorí àwọn tó wà lẹ́yìn ẹ̀, wọ́n kàn lùlù máa àwọn mìíràn ìjọba fún ni. Àwọn òyìnbó tó mọ̀ kan, wọ́n máa gáyẹ̀ mọ́yàn lẹ́sẹ̀. Òyìnbó tó jẹ́ òyìnbó ara wọn gan wọ́n ṣe fún. Tó bá tiẹ̀ dépò tán, ìyẹn ò ní kọ́ máa yọ kúrò. Àwọn tó ń lùlù ẹṣẹ́ lọ́ba, ẹṣẹ́ lọ́ba lé ní, àwọn náà lọ́ sì máa lùlù ẹ̀kan mọ́gi lọ́la. Ìyẹn ni òye òun. Tó bá jẹ́ ọmọ Yorùbá tó kọ́ gidi, á mọ̀ pé táyé bá yẹ, èèyàn máa ń ṣe, èèyàn máa ń ṣọ́ ilẹ̀ tẹ̀ ni.
Ìjímèrè, wọ́n máa ní ṣọ́gígùn, ìjímèrè ṣọ́gígùn. Kò ní gbogbo àwọn òye yẹn ni. Tó bá jẹ́ pé ọgbọ́n àtinúwá wà fún, tó bá pọ́n kán rí lè kọ́ gidi ni, ọgbọ́n àtinúwá yẹn ló máa á rí. Kò ṣe bó ṣe ń ṣe ló ṣe máa ṣe. Ó sì rìn ni, ó sì ń rìn, ó ń rìn, ó ń rìn, ó ń rìn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó sì ń rìn ni. Wọ́n lùlù àwọn mìíràn jọba fún, kò mọ̀, ojú ẹ̀ máa tó ja. Ìgbẹ̀yìn ló dẹ̀ máa ń dun olóko àdá irú wọn sí. Ẹni tó gbọ́ kùkù òjò tó domi agbádá nù ni. Àbẹ́ẹ̀ rí Yorùbá nílé tó ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà. Ṣọ́mọ àlè Yorùbá kan ti lọ dàgbà sí lókè báyìí nísìn, tí agboolé àwọn Kẹ́mi ti dàgbà báyìí. Èmi ò rí jù báyìí lọ. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí mi. Mo bá àwọn tó wà ní UK, mo bá wọn kẹ́dùn lọ́pọ̀lọpọ̀ ní àwọn tí àwọn nǹkan tí ọmọbìnrin yìí sọ tó lè affect lọ́jọ́ iwájú tó bá jẹ́ pé wá dé ipò náà. Ṣùgbọ́n mo mọ̀ pé bàbá gúnyánú ewé, tá bá ń sebẹ̀ nú èpo ẹ̀pà, ẹni máa yó ayó. Bóyá yẹn gan ni, èmi ò mọ bí òṣèlú wọn ṣe rí, mi dẹ̀ lè gbàdúrà, mi lè ṣépè fún wọn. Ṣùgbọ́n ẹni tó máa ní pé kí tẹlòmíì má dà, àbí pé kí tẹnìkan bàjẹ́ kí tòun lè dà, Ọlọ́run kó ṣọ́ wa lọ́wọ́ irú wọn. Ẹ ṣe gẹ́gẹ́ bí ẹ̀yin náà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ like, kẹ́ bá mi tẹ subscribe. Ẹ̀yin tẹ́ ẹ ti ń wò wá, tẹ́ ẹ ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe, kẹ́ ẹ dẹ̀ bá wa tẹ notification bell. Ẹ gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ pé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀.